Yeah, producer. Yes. Producer. Yeah. Actually, musician mi tí mo sọ fún yín lélẹ̀.
Fine girl.
Òun ni mo mú wá ẹ. Ògo nìyẹn. Chop knuckle. Ògo rainbow. Ògo light nìyẹn. Mi ò ní parọ́ fún yín níbi tó ṣe dé ládùúgbò wa. Ó ń kọrin gan. Ó ń kọ yátì. Ah, kò sí ohun tẹ́ fẹ́ ṣe as like pé ẹ fẹ́ ṣe wedding, ó máa kọrin bẹ́ẹ̀, as in pé wọ́n fẹ́ ṣe òkú tẹ́ bá kú.
Òkú tèmi ló ń sọ nísìnyẹn o.
Grandma, tí grandma kú báyìí, as in no, as in tí grandma bá kú ni mo fẹ́ tó àti sọ. Ó máa kọrin bẹ́ẹ̀, ó máa bá bẹ́ẹ̀ jọ, máa dá bẹ́ẹ̀ Star nìyẹn, star nìyẹn.
Jíjà mi láyà. Wàá ṣeré.
Queen of music lórúkọ ẹ̀. Ah, Ọlọ́run ó pọ̀ létí Ọlọ́run yàrá anybody.
Ọlọ́run.
Ẹ̀rù kò máa kárákì. Ẹ clear road, ó yẹ clear road.
Ó ti tó. Ó ti tó, ó ti tó, ó ti tó.
Okay.
Ó ti bẹ̀rẹ̀ performance ní sùúrù.
Exactly.
Agent.
Clear road, Ọlọ́run set, Ọlọ́run ó pọ̀ lẹ̀, ó pọ̀ lẹ̀.
Promoter, kí lórí sí tó ń sọ báyìí?
Rárá, kò sí wàhálà fún wa ní freestyle.
Ẹ gbọ́ freestyle mi. Yọ. Yọ. Èmi lọmọ yẹta tó ń ta pọpọ lóríta mẹ́ta. Tíyín dẹ̀ máa ta. Tíyín dẹ̀ máa ta. Tíyín dẹ̀ máa ta. Tíyín gan máa yẹ.
No No yẹ.
Tíyín gan máa yẹ. Tí wọ́n gan máa ta.
Shut up jọ. Tìyín ata ẹ̀yin méjèèjì.
No, it's like ó fẹ́ gbé through yẹn wọlé.
Àti mo ń try láti.
Òun kí ni rubbish?
Producer.
Òde ń wà tó wìtọ́ dẹ̀ ń dá.
Freestyle ni sir,
Freestyle, freestyle ni wẹ́ẹ́ dẹ́dẹ́. Ẹ̀yin méjèèjì ẹ̀ ní sẹ́yìn bí dẹ́ndẹ́dẹ́. Kí ló ṣe yín?
Ògo rainbow nìyẹn o.
Agent ó disappoint mi fún tó ṣe lé nìyí. Ẹ wọ́n náà wọ white white, wọ́n tètè bẹ́ẹ̀ tẹ̀tẹ̀.
Ṣé o ti tán àbókù? Ó pọ̀ lẹ́bi ẹ̀pẹ̀.
Ọlọ́run bí omi òkun ni ó pọ́n lẹ́bi ẹ̀pẹ̀.
Tíyín dẹ̀ máa yẹ. Tí wọ́n gan máa ta.
No, No.
Tí wọ́n gan máa ta. Lóríta mẹ́ta.
Kọ́ọ̀tì.
Ó máa ta.
Kí ló ṣe yín? Ó máa ta tí yín máa yẹ. Kí ló ṣe yín?
Even kò tún máa ta.
Oh yes, exactly.
Ayé yín ti ta o.
No, ó fẹ́ gbé kúrọ̀sì ni. As in no yẹ.
Ẹ má bínú.
Kí ló ń ṣe ìwọ bọ̀bọ̀ agent yìí? Ṣé tá a gbé fún à ń sanwó ẹ̀? Bó ṣe ń ṣe, ó ń ṣẹnu balabala. O tún de wristwatch wa, òun ṣe bá yẹ yẹ yẹ.
Like, ah,
Ó láyé máa ta ó ní yẹ yẹ yẹ.
No yẹ ni.
Ẹ promoter ìwọ náà dẹ̀ rẹ you agent wàá lọ sign artist ẹni o, wàá lọ sign ẹni family yín.
Ẹ kàn ẹ́ ń tà wá ní ẹni àmì láìkẹ́ náà.
Ok na, má bínú.
Ah.
Òun sọ fún mi, mo fẹ́ help ẹ, mo fẹ́ help ẹ, òun tún fẹ́ máa bú mi.
Kí ló ṣáà ti kú àtẹ̀gbèsè mọ́ ìpọ́ tí wọ́n fẹ́ ta?
Ayé yín ti yẹ.
Fi wọ́n sílẹ̀, agent, gbé wèrè ẹ lọ.
Ọ̀ lè gbé lọ.
Máa gbé wèrè ẹ lọ, kí ló ṣe ẹ wo bó ṣe ń wò bí Máa lọ, Idiot.
Ẹ bẹ̀rẹ̀ gbé wèrè tẹ́ gbé wá.